Hello everyone, my name is Titilayo Davids née Adekoya. So Mama Ode is my dad's elder sister, so she's technically my aunt, but I would like to refer to her as my mom or my grandmother because she has positioned herself as such in my life. Mama Ode is such an amazing human being. She's someone that I would really miss a lot because she would genuinely ask about us. I remember whenever she calls my dad, she would ask about every one of us. She would mention our names one after the other. So that's to let you know that she genuinely cares about other people, right? She also, from the stories that I've heard about her, she's someone who gave up the pleasures of life and all to make sure that all our children are educated. This is something that isn't very common, I hear about during their days, and she ensured that she gave all that she had to make sure that our children are educated. There's another thing that I want to mention about her. Mama is, like I said earlier, she's such a giver. I remember her gifting me a sweater the after our very first trip to the US. This is about 25 there about years ago. She came back and she was looking at her things and it was like, "Titilayo, kí ni màá fún ẹ báyìí?" or something. I don't know how to say that, but it was like, "Kí ni màá fún ẹ báyìí?" And then she removed the sweater. She was wearing that sweater and she removed it and said, "Titi, take this." So that's to say that even though she cherishes that item, but she still let go of it and she gave it to me. And that's something that I remember bringing with me to Canada when I moved because, of course, yeah, sweater, Canada, they go hand in hand. So I would forever remember Mama. And I also remember that whenever we visited her back in Shagamu, she would always give us money and she would pack food for us to take home to eat or something. So that's to let you know how much of a giver she is. I also appreciate that she gave me beautiful and amazing cousins who are also toeing a line. These are people that are genuine givers as well. They would go all out to ensure that people around them are doing good. I wish her safe trip to heaven, if that's okay to say. And I know that I'm grateful to God for the life that she lived. She lived an impactful life. She would greatly be missed, but I'm grateful to God also that she didn't die suffering, or she didn't die not having the required support or care that she needed at that time. But it's the will of God that He had called her to be with him. And so we celebrate the life that she lived, and we pray that her soul will continue to rest in peace and God will continue to console everyone that she has left behind, especially our children and of course my dad, because I remember when the news was passed to my dad and I saw him cry like a baby. That would be the first time I'll see my dad crying. So that's to show to me that, of course, they had a very good bond, and that's to let me know that my dad will really miss his sister. I pray that the Lord will continue to console every one of us, and we would continue to number our days and live impactful life.
Orúkọ mi ni Kẹ́hìndé Adékọ̀yà, ọmọ bàbá ìbejì Solomon Olúgbénga Adékọ̀yà. Mama Òde jẹ́ ẹ̀gbọ́n fún dádì mi. Mama Òde jẹ́ èèyàn kan tí wọ́n ní inú rere àti àyà funfun. She was a woman of wisdom. No wonder she became the rallying point for the whole family. She was a woman of peace. Mi ò gbọ́ kí wọ́n ní àásọ̀ pẹ̀lú èèyàn kankan. She was very fond of me and my siblings. Growing up, every time she visits, wọ́n máa fà mí mọ́ra, wọ́n máa kì mí oríkì ìbejì tí orí mi máa wú.
After that, wọ́n wá fi àdúrà lé. Gbogbo yín lẹ máa ṣe oríire lójú ẹ̀mí mi. Mi ò ní sunkún èèyàn kankan, mi ò ní sunkún lórí èèyàn kankan nínú yín. Mama Ode, wọ́n jẹ́ èèyàn kan tó ní ìbẹ̀rù Ọlọ́run. Her life is an inspiration to those of us behind her. A máa miss wọn gan. Kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere ní orúkọ Jésù. Mama Ode, ẹ sùn re o.
Tribute to Mama Ode. Màá sùn lọ, olùfẹ́, ṣá máa sinmi, gborí rẹ̀ lé àyà Olùgbàlà. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Sùn re, sùn re, sùn re o. Mama Ode, Mama Ode, I remember the first time I saw you in America. Ẹ wá pè mí, á ní, "Ah, ẹ sọ bá mi, wáńbé wáńbé, jókòó ibé, ọmọ ní pàkàlà, agbẹnimádẹ̀yìn, ọmọládé òye wọ̀, oyówó wọlé, oyókùtà ìta." Ah, orí mi á wá máa wú. Màmá Òde nìkan ló máa ń kì mí báyìí. Màmá, ẹ sùn re o, ọ̀run re yín o. Ẹ ṣé fún gbogbo story information tẹ fún wa. May your soul continue to rest in peace. Adieu, Mama Ode.
Hello, ẹ̀wẹ̀. So orúkọ mi ni Ọlábísí Adékọ̀yà, ọmọ Ṣadé àti John Adékọ̀yà. Èmi ni ọmọ ọmọ bàbá leader Adékọ̀yà. Also ọmọ ọmọ Màmá Òde, because bí wọ́n ṣe mú wa nìyẹn. Mo fẹ́ sọ message yìí just láti kí and láti dúpẹ́ lọ́wọ́ màmá pé and láti kí gbogbo ẹbí pé a kú àṣẹ̀yìndé màmá. Ó dùn wá gan ni pé màmá wọn máa ò sí pẹ̀lú wa mọ́. Ó dé bá wa lójijì and èèyàn kankan expect pé kíákíá báyìí ló ṣe máa rí. Although màmá is wọ́n ti dàgbà, but wọ́n wà very active. Màmá wà very involved. Láti mo ti wà, màmá ti wà nínú life tèmi actively fún over 24 years. Nígbà tí mo bí ọmọ mi tó kéré nígbà yẹn tó wá láti hospital, because ó kéré, premature ni, màmá ni ó wà ní Baltimore. Màmá ló bá mi wẹ̀ fún ọmọ yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn ní pé wọ́n tọ́jú mi, wọ́n tọ́jú ọmọ mi náà, wọ́n ṣe ìyá, wọ́n ṣe ìyá ìyá nígbà tí a need wọn. Láti ìgbà yẹn, every time tá a bá rí màmá, àwọn nìkan náà lọ máa ń kí wa. Wọ́n á kí ẹ tilétilé, ọmọ ní pàkálà. Wọ́n á kí ẹ wá wọn pé, "Ah, oríkì yìí pọ̀ o, kò sẹ́lòmíì tó ń kì mí báyìí, kò sẹ́ni kankan tó ń kí wa." Bó ṣe ń kí wa ní Nàìjíríà náà lọ máa kí wa ní Amẹ́ríkà, bí ibikíbi tí ẹ bá ti pàdé wọn. She's always happy, inú wọn máa ń dùn. A dúpẹ́ fún example tí màmá ti dá sílẹ̀ fún wa ní pé kò sí nǹkan téèyàn ò lè go through. Akọni ni màmá. Lédè òyìnbó, a pè wọ́n ní matriarch. Àwọn ni wọ́n fún wa ní history náà nípa ibi tá a ti wá, nípa bàbá leader àti àwọn àbúrò àti ẹ̀gbọ́n bàbá leader, àwọn nǹkan tá a mọ̀ before time títí wa. Tá a bá ṣe family meeting, màmá ló máa ń bá wa dá sí i. Wọ́n máa ṣàlàyé fún wa pé nǹkan tí ò yé wa, àwọn máa ṣàlàyé ẹ̀ fún wa kó lè yé wa sí. A dúpẹ́ fún gbogbo àsìkò yẹn. A dúpẹ́ pé wọ́n wà ń bẹ̀, pé a rí wọn bá. A dúpẹ́ pé àwa la gbẹ̀yìn wọn.
A dúpẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ fún ipá àti àwọn nǹkan tí wọ́n ti ṣe tí wọ́n dẹ̀ fi sílẹ̀. A dúpẹ́ fún àwọn ọmọ wọn àti àwọn ọmọ ọmọ àti ọmọ ọmọ. Mama is a great grand she was a great grandmother and she was a good one. She was involved in all our kids. Mama was no nonsense grandma. That one you can be assured. Mama is the kind of person tí èèyàn máa fi ọkàn balẹ̀ tó bá mọ̀ pé màmá wà lẹ́yìn ẹ̀. A dẹ̀ dúpẹ́ fún gbogbo ipa tí wọ́n kó nínú ayé àwa tá a súnmọ́ wọn àtàwa tá a mọ̀ wọn àti legacy tí wọ́n also fi sílẹ̀, because òun náà ló gbé wa dé ibi tí gbogbo wa dé lénìí. A dúpẹ́, a dúpẹ́, dúpẹ́ púpọ̀. A máa miss màmá. Èmi fúnra mi máa miss màmá pé ta ló máa máa kí wa, ọmọ pàkálà èyí nìkan kìnì kan pàkálà. Mo tiẹ̀ lọ wò lórí Google pé kí ló ń jẹ́ pàkálà yìí gan náà. Mo wá find out pé beans ni, ẹ̀wà, ẹ̀wà green, but bóyá bí òun ló ń wù ní gbogbo àwọn àdúgbò yẹn, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ancient history téèyàn ò tiẹ̀ mọ̀ gan. And there's more story tí mo wish pé mo lè tún béèrè lọ́wọ́ màmá, but màmá dẹ̀ máa fìyẹn sí ẹgbẹ́ kan for now. But mo dúpẹ́, a dúpẹ́ gan ni on the behalf of my siblings, on behalf of the general big family, àwọn ọmọ àtọmọ ọmọ baba leader. Mo fẹ́ dúpẹ́ gan and pé a kú àṣẹ̀yìndè màmá o. Ẹ̀yin màmá máa túbọ̀ máa dà sí ni. And àwọn nǹkan ayọ̀ tí màmá fi sílẹ̀, tí ọ̀nà ayọ̀ tí wọ́n tọ́ wá sí, a máa continue láti máa tọ́ and fi hàn àwọn ọmọ ọmọ náà tó ń bọ̀ lẹ́yìn títí wa náà. Ẹ ṣé o, a kú ọ̀rọ̀ màmá, a dẹ̀ kú àṣẹ̀yìndè màmá.
Hello, all. My name is Ayodeji Adekoya. This is my farewell tribute to our late mother, grandmother, Madam Dorcas Temitayo Ogunsanya, popularly known as Mama Odi. Mama was a very loving, embracing, vibrant, and straightforward person. Mama has a very good impact on all of us because our unique way of greeting us gave us the opportunity to have a constant reflection of the family eulogy. Because every time you greet Mama, you meet with Mama, she embraces you and praises you and says things like, "Ọmọ onípàkàlà, Ọmọládé Òyèwò, Oyèwò ilé Oyèkúta ìta, ọmọ agbenimadẹ̀yìn." We will surely miss Mama and we pray may God grant Mama eternal rest and grant we, the children and grandchildren, long life and be with us all.